Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Fún mi rè nǹkan ní talent mi tó ṣe. Mo ti yàn ní kí torí ẹ̀ gbéraga. Ó ní má torí owó kò tó ní kanra. Ọ̀rẹ́ mi, má torí ìmọ̀tò kò torí kanra. Mo fẹ́ kó mọ̀ dájú wípé ayé là bó gbogbo, ayé là ọ́fíìsì lọ.
Amene sir. Amariba. Thank you, sir.
Ọlọ́run tún ṣe kẹ̀.
Kó jọ.
Ní China, ọmọ tí ò bá gbé 19 and 21, ó gbọ́dọ̀ mú lọ church. He has to go there and see the reason why she want to join. So if he's not convinced, Ọlọ́run àbáwá tún ṣe kẹ̀. Ìwọ wọnú ibì kan, ó fẹ́ yàwó méjì. Ṣọlọ́run fẹ́ yàwó fún yàn? Ẹni tó wù ẹ́ ló fẹ́.
Ẹbẹ̀ náà ni nǹkan yẹn ti ṣe kinní sá.
Then báwo ló ṣe máa sọ pé Ọlọ́run wá tún ṣe? Kí ló fẹ́ fi tún ṣe fún? Ó ló ti ṣe gbogbo nǹkan tán pátápátá. Lẹ́yìn ọjọ́ kẹfà ó sì ní, ọjọ́ keje ó sì ní. So what are you talking about?
Ṣé bá máa wo aràn báyìí ní sá?
Ẹ sábà ṣe máa kú dáwà yìí. Yẹlẹ. Ẹ kò sí ṣe bọ́ máa ń tọ́jú. Ṣé afẹ́jọ yìí dé UBA? Kájọ wọ ní UBA báyìí.
Àjọ ẹni.
Ẹ bá jẹ́ dé géètì, mo ti rí yà fún ẹ. Ìwọ fẹ́ gba 500, mo fẹ́ gba 5 million, mẹ́rin jẹ́ kó mo yẹ fẹ́ gbà. O lè wá lọ máa kọ̀rọ̀ burúkú sétí mi lọ́nà àmàjà. Wọ́n ń ṣọ̀rẹ́ nú báǹkì.
Bẹ́ẹ̀ ni.
Náà.
Kò tọ́ rẹ̀.
Láíláíláíláí, báǹkì kẹ. Yéèyàn bọ́ yẹn ṣọ̀rẹ́ lórí owó.
Àgbà fẹ́ gbó owó ọjọ́ fẹ́ gbọ́ yẹn fẹ́ gbà ní ọ̀tọ̀.
A máa jọ, mo máa jáde, máa pè é tó máa di délé. Mi ò fẹ́ ní kó mọ́. Wọ́n lówó ní ìdáhùn.
Ilé bọ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n ní ilé owó ní ìdáhùn gbogbo. Irọ́ ni o. Owó ò lè ra àlàáfíà.
Owó ò lè ra.
Owó lè ra ẹkún, kò lè ra ẹ̀rín. Owó lè ra ẹkún, kò lè ra ẹ̀rín.
Lè ra ẹ̀rín.
That's all. Ìyàwó mi tí mo fẹ́ yẹn kò mọ bank account ní ẹyọ kan nínú 22 banks.
Wọn bá kà.
Mi ò fẹ́ ẹ ṣe torí account mo fi fẹ́.
Ṣé bó ló máa ẹ sà, but bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bí mo ti ṣe rò sà, ẹ má bínú o. Tí báńkì bá sọ pé next kin, next kin, tí ọba ń fọkàn Èèyàn ń tọrọ ẹ̀jẹ̀ ni.
Ṣé next of kin? No.
Ìyàwó náà ní sà.
Àbúrò mi ló wà ń bẹ̀. Àbúrò mi ló mọ mo ṣe sọ́fà. Ló máa gbé fáwọn àbúrò ọmọ mi. Tí ò bá dẹ̀ fún ọ, kò fún ọ náà nìyẹn. Ìfẹ́ ò débi owó o. Tókótòbò ò débi owó sà o.
Tí ó bá fún wọn.
Kò fún ọ náà nìyẹn. Àjọ sọ́fà ní kékeré ni. Èmi àtàbúrò mi ní. Mo gbà tí mo fẹ́ marry, mo sọ fún àbúrò mi pé tí mo bá misbehave, kí wọ́n gbé mi lọ, wọ́n lọ tì mí mọ́lé. Kí wọ́n wá já mi gbà lọ́wọ́ ìyàwó mi, kí wọ́n lọ tọ́jú mi. Yeah. So ẹnu ẹjọ wá ní ẹ̀dí adìẹ ta ló dìá ẹ̀ tó bá ń yàgbẹ́ ọjọ́ 4 lórí bẹ́ẹ̀dì, ìyàwó aṣọ pé ká lọ pé ń kú wa. Ó dáa ló fi dúró tiẹ̀ o. Ó ní tó bá sáfẹ́rẹ́ díẹ̀ o, wá àwọn aráyé wọ́n máa gbé mú, wọ́n máa gún mú, wọ́n ṣe bọ́ láti tán. Tó bá mú pamọ́ nìyẹn, wọ́n ti mọ̀ pé tán o. Ṣe rí?
Tó bá láfipamọ́ ni.
Tó bá tó bá fẹ́ tẹ́ bó ṣe wà yìí, kó sọ fún ìyàwó ẹ̀ kó fẹ́ ṣe 50 birthday.
Tó bá láfipamọ́
A ní kò lè ju 2 million. A ti ṣe gbogbo ẹ̀ tán. Tó bá ti kówó èlé lọ́wọ́ ọjọ́ ìlú tẹ́. A wá sọ fún ẹ pé nígbà tó ń dé ọjà, nǹkan tá ń sọ ń sìn, ó ṣe máa fi 2 million sí o.
Kò dẹ̀ sọ́rọ́ mẹ́.
Torí bí tá a bá dé yìí, torí ìgbà tí mo dé ọjà, ìyá Kẹ́mi tí mo rí yẹn ló yá mi 2,000.
Tó bá ṣàkóso.
Owó ẹ ló máa fi dájọ́, owó ẹ náà ló máa fi bẹ̀rẹ̀. Lẹ́yìn tí eléré bá tún bẹ̀rẹ̀, tí wọ́n bá ti dárúkọ aya rere lọ, ṣé wọn pé kò fi kọ́bọ̀ sí?
Ẹ rí òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ sà. Ọmọbìnrin tí mo sọ fún yín yẹn sà. Ní last year, wọ́n sọ fún mi wípé wọ́n fi báàfù kó ẹran lọ ni, mi ò gbàgbọ́.
Ṣé mi fẹ́ parọ́ ni?
Nígbà tó wá dọdún yìí, àwa ṣèkórè, mo wá bẹ̀rẹ̀ sí fi ẹran tọrẹ, mo fi ń tọrẹ, mo fi ń tọrẹ. Mo wá padà discover yìí, at the end of the day, ẹran ètò padà ṣẹ́kù. Ní kí ló dé tẹ́ran last year ò ṣẹ́kù?
That's right.
Èrò pọ̀ ni.
Ah, irọ́ sà.
Máa gbọ́ ibi tí wọ́n gbọ́, máa gbọ́, máa gbọ́. A yan níbí ní 2001.
Okay sir.
Àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì pọ̀.
Okay.
Àwa yàn gbogbo kórè. Mo dẹ̀ rí pé àwọn fúnra wọn ló tara wọn mọ́ra láti make sure pé wọ́n wà ní committee.
Okay.
Inú church ló lè wà.
Èèyàn gidi ò lọ́jọ́ọ̀chì, àgbàrá lọmọ ọjọ́.
Ibi tó bá yà sí ni.
Ó bó bá forí sọlẹ̀ àwò. Tí wọ́n bá fẹ́ gbógun tiwa àtìyàwó ẹ̀, wọ́n gbé ìyàwó ẹ̀ lájẹ. Wọ́n á dẹ̀ gbá ìyàwó ẹ̀ létí wọ́n tó bá dàbí ọmọ ọjọ́ ni wọ́n dé. Tí wọ́n bá dẹ̀ tí wọ́n bẹ̀ mọ́lẹ̀ tí wọ́n lọ.
Nígbà tí wó bẹ̀ mọ́lẹ̀ tán.
Ìta ló gbé rẹ́jísà ọmọ ọjọ́ ilé lọ́wọ́? Ọmọ mélòó náà kó fún tíkìkí ẹ̀?
Irọ́.
Ó máa balẹ̀ tó bá ṣọ́ra ẹ̀. So lẹ́yìn tá a ṣe yẹn tán, mo á lọ gba SSS. Apá màálù márùn-ún. Gbirigbirigbirigbirigbiri. Wọ́n mọ̀ pé àwọn tó wọ̀ sùdánà tó ń ṣeré káàkiri títì yẹn, ọlọ́pàá ni wọ́n. Nígbà tó di 2 lóru, ìyàwó chairman gbé báàgì ẹran díndín. Bó ṣe dé géètì mọ́ ẹ̀rọ lọ bá gbà. "Madam, where are you going? Where are you going with this?" Kí ni wọ́n fi sórí mẹ́ja ni? Ìyẹn fa kíní jáde ní Susanna. I'm a police officer. What is in that bag? A rí nígbà tá a máa da báàgì méjèèjì, mo ní kí wọ́n máa gbé lọ sí police station. Bí ẹ èmi lè tọ́ mo lè bá ọmọjọ́ sí case o.
Ó máa lọ fún.
Màá jẹ́ kó dé gate kí tó mú. Màá ṣe case. Màá dẹ̀ jẹ́ ìyẹn. Ó sọ náà 1 Corinthians 2, 1 Corinthians 3. Then ó ní ẹnikẹ́ni tá a bá bá nínú ìwà ìbàjẹ́, ó ní ká gbé alàgbà lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, then lẹ́ẹ̀kẹta ó ní ká fi sẹ́yìn àgbo.
Happy birthday to you, sir.
Kò tí ẹ̀ sí bá dé àti bẹ́ẹ̀ parí ẹjọ́. Ṣé rí sir, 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 èmi ló yẹ kí n jẹ́ pásítọ̀ sẹ̀lẹ̀ o.
Ah, wọ́n á rògo.
Then kò ní sáyà, kò ní sọmọ, ẹgbẹ́ títì máa ma sùn. Ẹni tó máa rule Cele gbọ́dọ̀ jẹ́ wèrè. Then gbọ́dọ̀ wà nú ẹ̀mí 24/7. Sórí ìjọ yìí ló dáa jù o. Ṣùgbọ́n wọ́n wá rántí orin 233 pé ìjọ mímọ́ ayé ń bẹ. Ọjọ́ tá ti kọrin yẹn láti tẹ́.
Tá a ti jẹ́ kán mọ̀ pé ayé ń bẹ tòótọ́.
Ó ti wà ní wa. Ayé wà nú pẹpẹ. Psalm 55 verse 10, 11, 12. Ó ní àwọn tó ń kẹsẹ̀ wa, àwọn tó ń ba tiwa jẹ́. Ó ní àwọn ẹgbẹ́ wa, àwọn ọ̀gbá wa tájọ ń jòkó sínú pẹpẹ.
Bẹ́ẹ̀ ká tó sí pọpọ ni.
Oyè tá tún retí lọ́wọ́ mọ́ bí iná sí ni Grandmother Celestial. Kan fi black àti green ránṣọ fún wọn. Ẹni tó ta ló ń sọ oyè yìí fún wọn? Èṣù ní, èṣù ní, èṣù ní. You are a man, is a man and a man. Okay, ẹni tó bá rí wọn ẹsẹ̀ àpè wá father. Ó ti rí pé àti bímọ. Kò yẹ kó yẹ wá jù yẹn lọ.
Wọ́n di grandma.
Grandpa.
Wọ́n dá Celestial.
Then àwọn tó fún ní Mother Celestial tí wọ́n ń ṣe nǹkan oṣù. Ẹ̀dẹ̀ ní kọ́lọ́run wá dá sí. Bàbá pàápàá nígbà tó wó dùn mọ́ bàbá. Bàbá Ọ̀ṣọ́fà. Ó ní ká nígbà tí àwọn èèyàn gbowó sétí ẹ̀ jọ ń kó wá láti ibi tó ti tíyà tí ń jẹ èèyàn ní. Téèrú ni bàbá fi dé Èkó.
Kò sí rọ́mbẹ̀.
Téèrú, téèrú, téèrú mi ò kú.
Kò sí rọ́mbẹ̀ sí.
Ṣùgbọ́n nígbà táwọn bank manager dé tó bẹ̀rẹ̀ sí rábàbà rábàbà pẹ̀lú envelope àti everything àtàwọn bàbá Bánjọ àtàwọn Festac, bàbá
Ṣọ́mọrin.
Ṣọ́mọrin, nígbà tó ń dé pẹ̀lú brown envelope. Bàbá ní àwọn tó bá wọlé lè wọlé lọ́jọ́ kórè.
Àwọn odò ní.
Ṣé àti ìbàjẹ́? Torí bàbá ò kì í ṣe wòlíì.
Ó dùn ní.
Bàbá bà nǹkan jẹ́ jù.
Ó ní.
Bàbá ti bà nǹkan jẹ́ jù. Ẹ̀sà kí lẹni tí ò wọlé fẹ́ wá ṣe lọ́jọ́ kórè nínú ilé? Wọ́n lè kówó lẹ̀.
Ọ̀fẹ́ gbówó wá.
Àbí lẹ́kí la fẹ́ fowó ṣe? Ó ní kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí lèmi ò fò lè ṣe lọ́jọ́ ayé tí mo wà?
Kẹ̀kẹ́ ìhìn rere ní sá.
Kò sí ìyìn rere ní Ọlọ́run ò dá ìyìn rere, ìyìn burúkú ló kù lẹ̀. Nígbà tó ti pa Jésù, ṣé ìyìn rere ṣì tún wà?
Ó lágbára.
Luke 22 verse 45 to 50, Luke 23 10 to 17, Luke 24 1 to 8, then Luke 26 10, 11, 12. Olówó náà rèé, ó ní kòkò wá, ó ní máa kó lọ àti ìrajà tó fẹ́ràn lọ́wọ́ ẹ̀. Then ó dẹ̀ tó wá ṣàlàyé ní 1 Timothy 1 verse 6, 7, 8, 9. Ó sọ pé ó ní òfin dára tá a bá lè tẹ̀lé. Then ó dẹ̀ tó wá ṣàlàyé pé ó lé mi mo dá àwọn tí ó ń ta ènìyàn. Olúwa ló ń dá ẹni tó ń ta èèyàn. Ó tí kàdé bẹ̀ ni. Ẹni tó ń ta ọmọ èèyàn 1, 2, 3, 4. Yẹ́ làwọn òyìnbó kà tó ń wá síbí.
Oní Jeremiah náà support torí pé wọ́n ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run ibùdó wọn.
Ẹ jẹ́ sà.
Kábíyèsí Ọlọ́run.
Yes, sir.
Òun náà ló sọ pé ó rọrùn fún ràkúnmí.
Èyí náà ẹni tó dò ìyá ẹ̀ ló sọ yẹn o.
Ìyẹn King James tó kọ Bíbélì ló kọ yẹn. Nígbà tó wá ta Bíbélì tó lówó tó ń kẹ̀rẹ́, ṣé ó tó wá jẹ́ ràkúnmí? So what are you talking? What are you talking? Gbogbo lẹ́tọ̀ ń sè látàárọ̀ yìí, mi ò ní jẹ o. Oúnjẹ màálù o. Oúnjẹ tó máa fún àwọn èèyàn sìn. Ẹran sì máa ṣẹ́kù, ẹ̀fìtì máa ṣẹ́kù. Kò sẹ́ni tó lè jí nǹkan jáde géètì yẹn. Wọ́n mọ̀ pé máa mọ̀. Iye ẹran tó ń gé sí màá sọ fún wọn. Iye tí wọ́n jí ń bẹ̀ máa sọ fún wọn. That is it. Ẹlẹ́mìí ni mí. O lè gbé nǹkan gbẹ̀yìn mi, ò lè gbé nǹkan gbẹ̀yìn mi, ò lè gbé nǹkan gbẹ̀yìn anything. Kò possible, mi bẹ́ẹ̀ mi ò wá nídìí kankan. Báwo lọ́lọ́run ò ṣe ní fẹ́ràn mi gbàdí mi ò nídìí kankan?
Kọ́jẹ́ ká wọ́n wá ṣe ní títọ́.
So that's it. So my brother, we are having problem. Terrible one. Bàbá Ọ̀ṣọ́fà wọ́n ní kó má travel torí ọ̀rọ̀ àná nìbàdàn. A sì ní problem nìbàdàn náà dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ògbóni ayé àtọ̀run nù sẹ̀lẹ̀ Ìbàdàn náà ń gbé. Àwọn olùṣọ́ àgùntàn tó ń fi yàn ṣe ọṣẹ inú Ìbàdàn náà wà.
Nígbà tí bàbá Bàdà ní káwọn choir máa ṣe competition, gbogbo ọdọọdún Mọ́kọ́lá ló máa ń gbé first. Ó wá dọdún yẹn, Sunday Àpáta ní Àṣùàní.
Yes, sir.
Wọ́n bá lòun ló gbé first. Nígbà tí àwọn ọmọ máa kọ́ sùtánà sókè rẹ̀ akéwì tì sí i, eré tá a sá ní ọjọ́ yẹn lágbára ní 97 sà.
Tó fi na 7 lọ sọ̀rọ̀ yẹn. Àti sẹ́gun ó tẹ̀lé ó lágbára.
Pásítọ̀ gẹ́gẹ́ disappear lórí ìjókòó.
Ta ló fẹ́ jẹ́?
Eré burúkú. Àwa wà nínú church ẹ̀ máa fẹ́ ṣẹ̀sìn nígbà ìmọ̀ owó báyìí.
Ah, ẹ̀sìn kò fẹ́ jẹ̀ sí. Ó tẹsẹ̀ mọ́rìn. Mélòó nìyá ẹbí?
Ó lágbára o.
Ṣèbí inú Redeem ní headquarter. Wọ́n lọ ṣe revival, ọmọ sọnù. Pásítọ̀ ń sọ fún ìyá ọlọ́mọ pé tí wọ́n bá rí wọ́n á pè é bí ìbàtà ní Redeem 11 years ago.
Wọ́n bá rí wọ́n máa pè é.
Then Èkìtì ńkọ́? Ṣèbí pásítọ̀ kan ló gé ọmọ ọlọ́mọ sí wẹ́wẹ́ sínú kúlà. Ó lẹ́ni tí yóò bá ti lè jẹ èèyàn kò lè yàn lé tẹ̀lé. Ṣèbí Pentecostal ni.
Ìjọ mímọ́ ayé ń bẹ.
Ẹ sà.
Ìdágbà àdúrà kọ́nà ṣàánú wa.
Bàbá nǹkan tó ẹ máa pẹ́ lẹ́kọ̀ọ́ yìí gan torí àdúrà yín ò pé méjì nípa láṣàánú wa láṣàánú wa mi ò ní wálé ẹ o, torí tí bẹ́ẹ̀ bá pa mí ò máa ní kọ́ lọ́run fún mi lóúnjẹ, torí ọ̀rọ̀ yìí ò dáa. Ṣé ní ìkà ni nǹkan tó mi. Ó àwọn aláma ṣàánú ara wa. A pàdé ra l'Amẹ́ríkà. Ẹnìkan wà, olùṣọ́ àgùntàn, mo pàdé l'Amẹ́ríkà. Gíra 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 gíra. Wọ́n ní alàgbà, ó ní ẹ̀ ìgbà olóòṣè gba visa? Ó ní wọ́n fóun ní visa ní ẹ̀. Ó ga ọ, pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o.
Ó rọra tiẹ̀.
Níbí wọ́n lè fi dómi wọ́n po nǹkan gidi mọ́. Nígbà tó bá máa tají, wọ́n á ti da àtọ̀ 200 kúrò lára ẹ̀, wọ́n á ti da ẹ́ńjìnà rẹ̀ tán. Ló kàn máa wò tíẹ́ tíẹ́ tíẹ́. Wọ́n ló fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Òye ojú ló máa bá ẹ dẹ́kọ̀ọ́.
Murítàlá ní láàyè.
Lẹ́yìn nígbà tí wọ́n sọ ìdán ní kí gbẹ́nu mi sọ ọmọ lókè o. Nígbà tó máa dé airport, ní port of entry, wọ́n dẹ̀ gba passport rẹ̀, wọ́n gba fóònù rẹ̀, wọ́n kàn tí wọ́n machine pornography bí wọ́n ṣe ń báyàn sùn, gbogbo ẹ̀ tó di síbẹ̀. Wọ́n bá ní ẹ̀dá àárọ̀ ìpè tó Amẹ́ríkà because tó bá fi ilẹ̀, ó lè di pedophile. Àìmọye àwọn ọmọ Ìbàdàn tó gba visa tó lọ sí àárín wọn ní Florida, New Jersey, kàmọ́tì, wọ́n lé wọ Amẹ́ríkà, wọ́n ti lé wọn padà. Oògùn ló gbé lọ síbẹ̀ tó lọ ń gbà sẹ̀lẹ̀ Ìbàdàn, sẹ̀lẹ̀ Abẹ́òkúta, màá sáré kán tó ṣòro ọ̀fẹ́ máa lọ.
Alọ́jọ́ tá visa táwọn ọmọ yẹn kó sùtánà sókè bẹ́ẹ̀ tán gbé àkẹrẹ wọn ni ìgbà wọn lọ́pàá wà
Ẹlẹ́ran ni wọ́n, ẹlẹ́ran ni wọ́n.
Everybody máa ṣe kí everybody kẹ̀.
Wọn ò lè dúró kó o gbọ́.
Dúró
Kí ló fẹ́ dúró fún nígbà tí mélòó nìyá ẹ̀ bí?
Eré tí mo sá yẹ.
So when you look at the whole thing, sir, it's a very pathetic story. Tó agbẹ́ aníṣẹ́ lọ́wọ́ ká tó pàdé easy.
Ká tó parí ìṣẹ̀lẹ̀, ká tó wọnú ìṣẹ̀lẹ̀.
Àníṣẹ́ lọ́wọ́. Wọ́n gbogbo night wọ̀nyí ń ṣe jìbìtì ló wà ní night. Wọ́n kàn fi dúró àwọn ọmọ ọlọ́mọ wọ̀nyí káàkiri. A kó wọn sí mọ́tò, ẹ̀ máa pàdé bí a máa ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn kò dẹ̀ sẹ́ni tó tún fẹ́ ṣe fàdà ọmọ mọ́.
Wàhálà
Kò sẹ́ni tó tún fẹ́ ṣe fàdà ọmọ mọ́.
Wàhálà tẹ̀lé.
Kò sẹ́ni tó fẹ́ fàdà oyún kankan mọ́. Nísìnyí ènìyàn náà, ẹlòmíì lóyún mẹ́ta, kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́.
Ó ní Tinubu ni tí ó dìbò àti Tinubu pàpẹ́ yìí. Bí ọ̀rọ̀ bàbá Ọlọ́run ni Ọlọ́run jẹ́ Ọlọ́run rí ni. Àbọ́lọ́run ló fẹ́ yá yín.
Ẹ̀mí Ọlọ́run sì sọ pé Tinubu ló máa rule because I always follow you on YouTube.
Ẹ wọ́n fẹ́ pa wọ́n ní mo gbowó lọ́wọ́ ẹ̀ ṣe ṣé mi lè gbowó lọ́wọ́ ẹ̀yàn. Wọ́n gbé $10,000 wá síbí, wọ́n gbé $100,000 wá síbí ní oníkẹ́ni ẹgbẹ́ lọ́sínú mọ́tò ẹ̀. You have only 2 weeks to live. Lọ́tọ́jọ́ wọ́n yẹn dákàndé káwọn ọmọ ẹ bá wọ́n máa pa ẹ́ sàbújá. Nígbà tí after 2 weeks wọ́n pa sàbújá. Kí ló fẹ́ fi ṣe? Ẹ sà, kí ló fẹ́ fowó yẹn ṣe? Tí n bá jí ẹ lówó, kí n fẹ́ fi ṣe? Bí agro tí mo fi sínú láìfọ ẹ̀yẹn, ṣé mi ò ní jìyà? Jọ̀ọ́ bẹ́ẹ̀ tó sẹ́gbẹ̀ẹ́ CID ni ọmọ CID ni ó lè lọ anywhere. So ó ti wà pẹ̀lú mi bí sí 21 years. Ọ̀gá ní káàkiri o, báàdé yẹn ló gbé wá tó mọ̀ pé bàbá wọn ṣe tó bá bá sọ̀rọ̀ kan tó máa sọ fún ẹ. Kérúbù ni o, kérúbù náà bíbí sí o. Ẹsẹ̀ kí là ń dara wa láàmú fún nǹkan tó lágbára ẹ̀ kó ló lágbára ẹ̀ kò lè wọ́. Nísìn 2025, ó yẹ kí gbogbo wa ṣe kí ṣùgbọ́n máa wọlé ilẹ̀ Yorùbá mọ́ ni. Ká yẹ kó mọ̀ pé a support Tinubu, kí ṣùmálà kó má wọ any part of ilẹ̀ Yorùbá.
Àwọn òsì lè jẹ́.
Ṣe bọ́ oògùn náà fi gbìn oògùn ọ̀dẹ ẹ wo bá ṣe kò yẹ kó sọ́ra tó tó yìí ṣe bí ẹ̀wà àti gbogbo dọ̀kúnú tó ń kó wáyé náà ni bí mọ́rì ìbọn ṣé ní kò sórí ìwọ kókò ni mo jẹ láàárọ̀ àtọ̀gẹ̀dẹ̀ tó lọ gé ní sáìtì ní oúnjẹ málà o.
Kí ni ọ̀nà àlọ́ fi ń gbìn lóòótọ́ bí ọ̀nà àlọ́ fi ń gbìn?
Omi òkú, omi òkú, omi òkú, omi òkú, omi mújúárì. Ṣé bí wọ́n ló ń sọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan? Wọ́n Ọlọ́run tí ẹ ṣe mídìí kan sọ̀rọ̀ Ọlọ́run bí ṣe rí? Kí lẹ tó fẹ́ béèrè?
Ó dàbọ̀.
May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. Hooray!
Can I ask you a question? Why do you like me?
Because you are great.
I'm what?
Great.
Great?
And I love us. And I love
You love me as a father.
Yes.
What about you?
Because you are great and you love everybody. You love me. Ah, leave this one.
I help everybody.
You help everybody.
Your mommy says nail. Your mommy is now little millionaire. All the nails we use in the whole church, I gave your mommy the contract that so that you can go to good school and God will bless you. We will raise you to be a doctor.
Wow. Àwọn ọmọ wẹ́wẹ́ ni wọ́n ń sọ ohun tó dáa nípa bàbá wa Tibetan Marcus. Lójijì làwọn ọmọ yìí wọlé ni wọ́n ní àwọn fẹ́ kọrin ọjọ́ ìbí fún bàbá.
Always give us the best food and you always like us because we are a good child.
And I want you to take care of me when I'm old.
So you grow more and more in Southern Earth in Jesus'
Amen. And I will be in the airport to board you into the plane to go and be what you want to be in America.
Amen.
Then because the time is coming when the bus will come here to move you people to the airport that you are going on holiday, then I will be guiding the yard for you. So don't worry, I won't disappoint you. But face your studies.
Studies.
But you know my motto. My money is my
My blood.
Thank you. Thank you. You want to pray for me? Come on, right on.
Jesus Christ.
Holy.
My Father, Father,
Speak up.
Amen.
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 Be able to take care of
Amen.
Yes, you live long.
Amen. That's a deep prayer. The way I'm helping you today, you help me tomorrow.
Amen.
Because I one day, you see all the part, the organs of the body. There are some people who cannot use their eyes again because those eyes are dead. There are some people who cannot kneel properly again because their veins is dead. There are some people who cannot talk well again because organs will die. Any part of your body will not die.
Amen.
And the Lord will bless your parents.
Amen.
And this is your cathedral. So the Lord will help you with your cathedral.
Amen.
Be what you want to be. Because I know you'll be traveling next year. Amen. Go and see your daddy. So you want to travel now? Hmm? Don't worry. We are going to do a carol that will take, yes, that will take you to London.
Next Sunday. This Sunday.
Yes. Do it and practice very well.
Amen.
Because I want you to come and use the choir up there so that we can drive all those old ones away so you can take over from them. Thank you. You are doing surprise for me. Okay. Okay. Thank you. Thank you. Thank you. Thank you.
The best speaker.
Thank you. Ṣé o ti rí àwọn ọmọ wọ̀nyẹn? I can die because of them. I don't value their parents. But these are the greater tomorrow. Òjò pa ẹyọ kan bẹ̀ ní àwọn fi kọ́ cathedral. What? What are you doing outside? Wọ́n náà sọ pé kí wọ́n wá gba owó tó ń fẹ́ dá. Owó táwọn ọmọ yẹn fi ra tó fẹ́ fi ra G-Wagon fún mi. G-Wagon. Irú èmi tó ń tọ̀gẹ̀dẹ̀ lára àdá yẹn ló fẹ́ gún G-Wagon. Wọ́n fi kọ́ fún wọn. Let me there. Nísìnyí, tí bàbá àti àwọn bàbá fẹ́ wá sí church, wọ́n máa ń bọ́ sọ́nà. Wọ́n máa gbé mọ́tò wa wá lọ ní next Wednesday. Kò sí mọ́tò ní Nàìjíríà to church. So, then wọ́n tó máa fẹ́ lọ sí ìkórè, wọ́n ti gbé oúnjẹ wọn ibi tó máa gbé sí tiwa. Wọ́n á dúró ní ìkórè yín, wọ́n á ti gbé oúnjẹ wọn lẹ̀. Envelope tó wọ́n á mú fún yín, wọ́n á fún yín. Wọ́n dẹ̀ máa lọ. Bàbá wa máa jà kan tó jábọ́ sínú korobá ní church yìí nítorí wọ́n fẹ́ ẹran díndín. Ah, no, no. Bá ṣe ṣe wà ń bí sí màálù ṣe wà lẹ́yìn ìkúlé wà náà.
Irú ìtò ṣẹlẹ̀ ń bá lọ sà.
Ìyá náà, ebi ló fa ebi léńdé ni. Ìbàdàn ló lè, Ìbàdàn ló lè, gírèdé ó lè ní Ìbàdàn. Ṣebí Rasaki ó ní build this guy àwọn lọ school, nǹkan ọ̀fẹ́ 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 iná ni. Bí ó bá jẹ́ Rasaki àti pa Babangida, ọ̀rọ̀ Nàìjíríà ti yanjú. Ṣé bọ́ọ̀nù ra wà lẹ́nu ẹ̀? Ó fi àwọn ọmọ wọ̀nyẹn dájọ́ ni tí mo ti sọ fún ẹlẹ́ẹ̀kan nígbà tí jẹ́nà kìíní ṣe tiẹ̀, Joshua Tèmítọ́pẹ́, àwọn tó wá láti South Africa ló lò. Then nígbà tí Èbíyomi ṣe tiẹ̀, ṣèbí Warri ló ti ṣe meeting ní ọjọ́ in America. Tó bá ti join ní court, wà á lọ pa ẹnìkan tó great, so wàá fún ẹni wàá fún ẹ rank. Ṣèbí ìyàwó Ìdàwùsà ló lead gbogbo this story, all this rubbish. Ṣé gbogbo àwọn tí Ìdàwùsà kó sí Christianity last 2 years, lọ wò lórí internet, wọ́n kó Bible wọn jáde, wọ́n fún gbogbo ẹ̀ ní Warri ní Benin. So ẹ̀ ń ṣàṣẹ rí àwọn ọwọ́ wa ló kù sí. Alágẹmọ ti bímọ ẹ̀tàn, àmọ́ ojú ọwọ́ wa ló wà. Ẹ má jẹ́ ká ṣe kọjá àyè wa. We are looking for trouble every day. Olúwa ò ní jẹ́ ká ṣẹ́kù níbi tá ń lọ. Ẹnìkan ló rán wa wá, ẹ jẹ́ ká níbẹ̀rù, ká máa padà lọ jíhìn. Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àtèwe àti àgbà.
A ó sì rojọ́ wa.
Gbogbo ayé ló ṣe tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù. Ó ní kò tún wá sí ọ̀nà míì. Wọ́n ti gbé rice lọ sájégúnlẹ̀ bus stop. Báwo ló ṣe lè wọ̀ ọ̀kadà ń bẹ̀ lọ́la tó ló ń bọ̀ bí ó lówó ọ̀kadà, wọ́n gbé ẹ wá lọ́fẹ̀ẹ́. Èmi wọ́n fún wọn lọ́kadà tó fi bẹ̀rẹ̀ márùn-ún. Wọn náà dáwọ́ padà. Mo ní náà, don't worry, ṣèbí mọ́tò mo ṣẹ̀dí mọ́tò mọ́tò ń bá ẹ̀mí náà. Nísìnyí wọ́n ti gbé 100 lọ síbẹ̀, wọ́n ti gbé 100 lọ sáwọn ọlọ́pàá alákòókò, wọ́n ti gbé 100 lọ sí Bible college, wọ́n ti gbé 250 lọ fún mọ́sálásí, wọ́n ti gbé lọ sí olóògbògbòrò, wọ́n ti ra wọn at least 1,000 ti lọ one five.
One five.
Mi ò lọ́mọ tó fẹ́ jẹ́ inú ẹ̀, mi ò lẹ́. So ta ló fẹ́ jẹ oúnjẹ èèyàn tó tún fẹ́ ṣépè fún yàn? So ẹ tí ò bá dẹ̀ ti mọ nǹkan tá ń ṣe ẹ́
Tó tún fẹ́ ro bí ròyìn.
Tó ò bá dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe inú yàrá ẹ̀, wọ́n máa sọ̀sọ́kú sọ. But má bother, good news and bad news is 30 days.
It's 30.
30 days.
Ó máa expire. Yes, I have it already. Call the choir. Yes, call the choir master to come and set it. I brought it from Dublin, it's upstairs. Yeah. Thank you. Thank you. Thank you. Irú eléyìí ń sìn, irú ọmọ yìí ń sìn, àwọn tẹ̀lé ò mọ̀. Kérúbù náà ti kọ́ wa dàda rè. Dàda lélẹ̀. So dàda eléyìí ń sìn. Once that ti fárun yẹn, bí wọ́n ṣe gé màlúù yẹn lóru, àbí wọ́n gé àgbò yẹn, a máa kó ẹ̀jẹ̀ yẹn kó sórí ẹ̀. Kò síbi tó máa dé téèyàn ti lè lídìí ẹ̀. Tàbá rẹ̀ dẹ̀rẹ̀ tó fẹ́ pọ̀ mọ́ inú àgbàrá ẹ̀jẹ̀ ló máa kú sí. Wọ́n á ní dàda dàda. Ṣé dàda wá jẹ́ nǹkan tó ń gbé ṣeré ni? Sẹ̀lẹ̀ ò mọṣẹ́ yẹn, kì í ṣe gbogbo jẹ́ ní sẹ̀lẹ̀ mọ̀. Ìyẹn làwọn ìgún fi gbá wa lójú lẹ́kọ̀ọ́ dé cement àti race cross. Tó máa gbé ìgún sínú ike wa. Kí ló fẹ́ mọ̀? Tó bá tún yá ìsìn wọn máa lọ máa wá ibi tó ti kó ọṣẹ sínú pineapple. Tó máa lò káàkiri. Kí iná tún sọ ní tún sọ lé. Lẹ́yìn tó kọ́ ọṣẹ sínú pineapple kan tún sọ. Wọ́n á ní Marcus babaláwo ẹ̀ ìyá ẹ̀kọ́ ló kọ́ mi ni. Ṣebí ìyá ẹ̀ ló ń ṣe babaláwo fún bàbá ẹ̀. Ṣebí ìyá ẹ̀ ló ń ṣe gbúre ṣe gbogbo ẹ̀. Tó tún gbé jókòó jẹ fún daddy ẹ̀ tí daddy ẹ̀ bẹ̀rẹ̀ sí ń wo tó ń wo 9 o'clock news tí ò lè jáde mọ́.
Tó ń ka newspaper 1979.
Nígbà tó lọ lọ. Mummy Mummy ẹ tiẹ̀ ti ṣe tiẹ̀ pa kò lè lọ́ọ́ fi kan náà.
Nàìjíríà sì dáńgbà yẹn.
Happy birthday to you, Daddy. Happy birthday to you. We wish you happy many returns in Jesus' name.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.